Mo kí gbogbo ojú tó ń wò mí o, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Èmi ọmọ yín náà ni Kefas Ògúnjọbí. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Apostle Danzaki lórí YouTube. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ máa rí wa wò ní, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ subscribe button yẹn nísàlẹ̀, then kẹ́ tẹ kẹ́ on notification yín, ìyẹn èyí tó rí bí aago lókè yẹn, ẹ kàn bá mi tẹ̀ kí ẹ lè máa jẹ àǹfààní gbogbo àwọn ẹ̀fẹ̀, ìròyìn àti ọ̀rọ̀ Ọlọ́run tí a bá mú wá fún yín. Ẹ ṣé gan.
Apostle, good afternoon, sir.
Orí yẹ dáa, o ti ní kó yẹ pè mí ní Apostle, daddy yóò ṣe pé bàbá ẹ.
I am very sorry, sir.
Okay.
I want you to help me with some questions.
Okay, go ahead.
What is the Yoruba translation of marriage?
Ìgbéyàwó ni.
Okay, what about wedding?
Ìgbéyàwó náà ni.
Daddy, ìgbéyàwó èké.
Ìwọ ọmọ yìí, ní tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀ nìyẹn o. Èèyàn ò lè ṣàlàyé nǹkan fún kó tẹ́ ẹ lọ́rùn, a máa lọ́ mi fún. Ah, ó bá ti lọ gbé báyẹn ẹ̀ náà. Báwo mo tún ṣe lè ṣàlàyé ẹ̀ jàre? Ok, a lè pè ní ìdàpọ̀ tàbí ìsopọ̀ ọkùnrin àti obìnrin láti di ọkọ àti ìyàwó.
Ah, Daddy, ìyẹn ti gùn jù. Ọ̀rọ̀ púpọ̀ yẹn for just one English word.
Ìyẹn tó gùn jù.
Ẹ jọ̀ọ́ sir, ta ló translate English sí Yorùbá?
Wo, mi ò mọ̀, má yọ mí lẹ́nu. Lọ bèrè lọ́wọ́ Google. Tó bá ti délé, gba fóònù màmá ẹ̀, Google ẹ̀, máa ń gbé wá fún ẹ. Èmi ò mẹ́ni tó translate Yorùbá sí English àbí English sí Yorùbá. Ó gbọ́?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi sir. Nínú àgbàlagbà àti ọmọdé, ta ló yẹ kó kọ́ra wọn nǹkan?
Hey, ó dáa. Ẹni tó bá dàgbà ló yẹ kó ní ìrírí láti kọ́ ẹni tó kéré.
Kí ló jẹ́ wípé ọmọ àgbàlagbà ló yẹ kó máa kọ́ ọmọdé? Kí ló tẹ ní kí n lọ bí Google léèrè? Google that is just 24 years old, ó tún mọ̀wé jù yín lọ. Ẹ mọ̀wé jọ.
Èmi ò mọ̀wé. Ah, o ṣé, o ṣé o, o ṣé. Mi ò mọ̀wé o. Mo mọ Bíbélì. Mo mọ eléyìí bí mi ò tiẹ̀ mọ̀wé. O ṣé o. Kí yẹ o.